Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún ń pè mí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Amaechi ti sọ fún àwọn aṣojú nípínlẹ̀ Ògùn wípé Ọ̀ṣínbàjò ló jọ́mọ wọn, ṣùgbọ́n tóun nírìírí jùlọ. Ẹnìkan tó jẹ́ àlùfáà àjọ kan ti ké sí Jonathan láti tètè díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹnìkan tí wọ́n gbámú ṣìnkún tó jẹ́ òṣìṣẹ́ ní ibùdó ìgbókùúpamọ́sí nílùú Abẹ́òkúta ló ti jẹ́wọ́ lórí bó ṣe ń ta orí èèyàn. Akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Delta State University ló ti padà rí ìdáǹdè gbà báyìí. Iléeṣẹ́ ológun ṣekú pa àwọn afurasí méjì nínú ikọ̀ elétò ààbò ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, tí wọ́n sì tún gbá àwọn mẹ́rin míì mú. Ilé-ẹjọ́ ló ti ní kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin kan sí àtìmọ́lé náà lórí bí ó ṣe fún obìnrin kan ní oògùn mu tó ti ìfipábánilòpọ̀ eléyìí tó ṣe sí i. Ọmọ yahoo yahoo kan ní fọ́nrán kan gbé eléyìí tó fipá lọ kó àwọn àwọ̀tẹ́lẹ̀ obìnrin. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilé-ẹjọ́ ló ti gbówó tanràn lérí Trump látàrí bó ṣe kùnà láti gbé àwọn ìwé kan síwájú ilé-ẹjọ́. Ìròyìn eré ìdárayá. Scholes ti bẹnu àtẹ́lu Paul Pogba, tó sì ní kò mọ nǹkan kan gbá lórí pápá. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò yẹn lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà fọ́rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, ló ti wí pé òun ti ní ìrírí tó pọ̀ tó sì gáyàtà tóun ti bóun ṣe sangun láti lè fi darí orílẹ̀‐èdè Nàìjíríà. Léyìí tó sọ lásìkò tí ń ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó ń ti àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan nípínlẹ̀ yìí. Amaechi ló ṣàlàyé wípé gẹ́gẹ́ bí òun ṣe mọ̀ pọ́mọ wọn ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó náà sì ń díje dupò lọ́dún 2023, àmọ́ tó jẹ́ pé òun ní ìrírí tó pọ̀ gan ju Ọ̀ṣínbàjò lọ, tóun sì tún sọ ogun ju Ọ̀ṣínbàjò. Ó ṣàlàyé sí i pé kò ní dáa kí wọ́n orílẹ̀-èdè Nàìjíríà ó yan ẹni tí yóò máa ṣàárẹ̀ lórí ipò tàbí tí ó wà ní ilé ìwòsàn lásìkò tí ó bá ń jẹ ipò lórí ilẹ̀ Nàìjíríà. Wọ́n ṣàlàyé pé òun tó tó tán, tóun sì tó gbangba sùn lọ́yẹ́ láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan ló sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tó tún pàdé Aláké ti Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ní ààfin rẹ̀ nílùú Abẹ́òkúta, tó sì tún béèrè fún àtìlẹ́yìn tó gbọngbọ́n ọba aláyé yìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọba Dàpọ̀ Abíọ́dún, ló wí pé ó ti sọ tó náà, tóun sì fi Ọlọ́run sìn ín sípò tó ń lépa. Ìránṣẹ́ Ọlọ́run kan, Felix Aluko, ló ti ń fìdánilójú hàn dé fún ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, láti tún gbégbá ààbò kó lè padà sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Aluko ló jẹ́ pásítọ̀ àgbà kan nínú ìjọ kan tí wọ́n ń pè ní Grom, eléyìí tí ó ti sọ àwọn ọ̀rọ̀ sípayá kan síta nílùú Àbújá, tó sì wípé kí Jonathan ó tètè fẹ́gbẹ́ òṣèlú PDP lẹ̀ báyìí, kó sì lọ takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC bó bá fẹ́ jáwé olúborí, tóun sì mọ̀ pé yóò padà dépò yẹn bó bá ti lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó wípé ó jẹ́ ara àwọn ìṣípayá kan eléyìí tó ń rí wípé bí ó bá kọ̀ láti díje dupò lọ́tẹ̀ yìí, kò ní lè wọ ipò kankan mọ́ bó bá tiẹ̀ gbìyànjú ẹ̀ lọ́jọ́ iwájú.
Òṣìṣẹ́ ní ibùdó tí wọ́n ń kó àwọn òkú sí ní FMC tí ń bẹ nílùú Abẹ́òkúta ni wọ́n ti gbámú síkún tó sì ti ń tẹnu kà, eléyìí tí wọ́n mú lágbègbè Òkè Yídì nílùú Abẹ́òkúta. Orúkọ rẹ̀ ní Kasimo Lukman, eléyìí tó padà tẹnu jẹ́wọ́ wípé òun máa ń ta orí ènìyàn síta ní 50,000 náírà. Ọwọ́ bá lẹ́yìn ìgbà tí àwọn ikọ̀ eléyìí tó jẹ́ létò ààbò tìpínlẹ̀ Ògùn kan tí wọ́n ń pè ní SOSAFE tí wọ́n rawọ́ tó síkún tó ń ti orí èèyàn eléyìí tí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Alukoro fún elétò ààbò ti SOSAFE, ẹni tí í ṣe Moruf Yusuf, ló fi àtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ṣàlàyé pé ń ṣe ni àwọn ń sapá akitiyan lẹ́yìn ọ̀rẹ́yìn tọ́wọ́ sì tó tẹ̀ ẹ́. Wọ́n ti gbé e lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta láti lè fipò lọ́fun yọ̀yọ̀ tó ń ti ìwádìí tó tún lọ́rìn lórí ẹ̀. Akẹ́kọ̀ọ́ kan tí wọ́n jí gbé tó jẹ́ ti fásitì eléyìí tó wà ní ìpínlẹ̀ Delta tá a mọ̀ sí Delta State University Abraka ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti dóòlà báyìí, tí wọ́n ti padà tú sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Chris Ogojafo lórúkọ ọmọkùnrin náà, eléyìí tí àwọn ajínigbé tí wọ́n ní wọ́n jẹ́ afurasí Fúlàní jí gbé ní Pàkàyàká, àmọ́ tí wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà nígbẹ̀yìn tí wọ́n padà já owó ọ̀hún sí mílíọ̀nù 3 náírà. Ìròyìn ṣàlàyé pé wọ́n ti san owó ọ̀hún lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n ti padà rí i gbà padà, tó sì ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí ẹ̀. Wọ́n kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta láti mọ làbárè, tó sì fèsì padà fáwọn oníròyìn wípé òun kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n san owó kankan fún ìtúsílẹ̀ rẹ̀. Iléeṣẹ́ ológun ló ti wákò pẹ̀lú ikọ̀ elétò ààbò ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí eléyìí tí wọ́n tún ń pè ní IPOB lásìkò ìtàkùrọ̀gàn lópòpónà Ọ̀lù sí Ọ̀ṣù ní ìpínlẹ̀ Imo. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí alukoro fún iléeṣẹ́ ológun, Ọ̀gágun Onyema Nwachukwu, òun ló fi àtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti sọ wípé ń ṣe ni wọ́n ti padà ráwọ́ tó àwọn mẹ́rin nínú àwọn mẹ́fà kan eléyìí jẹ́ pé wọ́n ṣekú pa méjì. Ó wá ṣàlàyé pé lásìkò tí wọ́n ń pàráàrò lọ pàráàrò bọ̀ ni wọ́n rí wọn tí wọ́n sì jọ bẹ̀rẹ̀ sí dàbọ̀ bora wọn lẹ́yìn ọ̀rẹ́yìn, tí wọ́n sì tún gba àwọn ohun ìjà kan kúò lọ́wọ́ wọn bíi AK-47, àwọn ìbọn míì bíi méjì tó ń ti àwọn nǹkan tó jẹ́ ohun ìjà ogun tiléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n ti kó, tó tún fi mọ́ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn fìlà tí ikọ̀ IPOB tí wọ́n bá lọ́wọ́ wọn, àwọn síìmù ìkànsíra ẹni mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ohun tó ní ṣe pẹ̀lú àpò ìkówósí àti ID card lóríṣiríṣi, oògùn abẹ́nugọ̀ngọ̀ àti owó kan tó jẹ́ 6,000 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́. Ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Èkìtì òun ló ti ní kí wọ́n lọ ti ọkùnrin kan sí àtìmọ́lé náà lẹ́yìn ìgbà tó ti lo oògùn fún obìnrin kan láti fa ojú rẹ̀ mọ́ra, lẹ́yìn ọ̀rẹ́yìn tó tún fipá bá a lájọṣepọ̀ lẹ́yìn ìgbà tó tún mú kúrò lẹ́kìtì lọ sí ìpínlẹ̀ míì. Ilé-ẹjọ́ májísírèètì kan tó fìdí kalẹ̀ sí ìlú Adó Èkìtì tí í ṣe olú ìpínlẹ̀ Èkìtì òun ló ti sọ pé kí ọkùnrin kan tó pẹ̀ jẹ́ Samfulai Nasiru, ọmọ ọdún 25, kó lọ wà ní àtìmọ́lé náà léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ó lè máa tẹ̀síwájú nínú ìwádìí wọn lórí bí ó ṣe jí ọmọbìnrin kan tí ò tí ì ju ọmọ ọdún 16 kan gbé nípa káyàká nípa bó ṣe fún lóògùn tó sì tún gbé e lọ sí ìlú míì eléyìí tó ti ń bá lájọṣepọ̀ lábúlé ibi tí ó gbé lọ ní ìpínlẹ̀ Zamfara. Nìyẹ́ ẹ̀ tó tọpinpin dé tó sì padà wá gba ọmọ ọ̀hún sílẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ọmọkùnrin ọ̀hún tó padà wá sí ìlú Adó Èkìtì níbi tó ti wá ń lérí fún àwọn òbí ọmọ náà lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì padà fi ẹjọ́ rẹ̀ sùn níléeṣẹ́ ọlọ́pàá kó tó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú sí ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2022, eléyìí tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀ síwájú. Fọ́nrán kan eléyìí táwọn kan ká sílẹ̀ ló ti ṣàfihàn bí ọmọ yahoo yahoo kan bó ṣe gbéra tó sì lọ sí ilé onílé láti lọ ká Pátá àwọ̀tẹ́lẹ̀ obìnrin. Ìròyìn ṣàlàyé pé àwọn àwọ̀tẹ́lẹ̀ obìnrin kan ló sáré lọ kó níbi ilé kan eléyìí tí wọ́n sá sí lẹ́yìn ìgbà tí ọkọ̀ kan ti dúró kalẹ̀ dé tí ó sì kó. Lẹ́yìn ìgbà náà ló bọ́ sínú ọkọ̀ ọ̀hún tó sì padà fẹsẹ̀ fẹ́. Ìròyìn ṣàlàyé pé ọmọ yahoo ọ̀hún ni wọn ì tí ì mọ̀, ṣùgbọ́n fọ́nrán tó gbojú òpó ayélujára ló ṣàfihàn eléyìí. Ẹ wò ó bó ṣe rí.
Akin, wá wo kíní, wá wo kíní, wá wo. Mo serious, mo serious, wá wò.
Kí ni ẹ? Kí ni?
Wá wo bọ̀bọ̀ yìí.
Iwájú window àwọn kíní kọ́ ló wà? Kí ló ń ṣe ń bẹ̀? Kí ni bọ̀bọ̀ yìí ṣe ní window yìí? Ó ń jalè ní o.
Ó ń jalè.
Ó ń jalè ní o. Ó ń jalè ní o. Ah, àwọn people ò dẹ̀ sí ilé o. Àwọn náà ò sí ilé, wọ́n dẹ̀ wọ́n ṣí window lẹ̀ àbí window wọn kọ́ ló wà ṣíṣe.
Window náà ló wà ṣíṣe o.
Damn.
Ah, ah,
Ah, pátá ni o, pátá ni o.
Àwọn ọmọ yahoo yẹn ni.
Ah, ah, aláì pátá ni o. Aláì pátá ni o. Ah, ah, ayé ti lé o.
Ah.
Wọn ò rí ìdìdì ṣe mọ́. Wọn ò rí ìdìdì ṣe mọ́. Wọn ò rí ìdìdì ṣe mọ́. Àwọn yahoo yẹn sórí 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 sórí.
Ó ti fẹ́ máa sá lọ o.
Damn, kò tẹ̀ sí anybody nílé.
Kò sẹ́ni kankan bẹ́ẹ̀.
Eh? Yé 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 yé.
Ah,
Ó ti wọnú mọ́tò, ó ti wọnú mọ́tò ẹ̀.
Ó gbọ́ mọ́tò.
Ah!
Ìròyìn ilẹ̀ òkèèrè. Bẹ́ẹ̀ ṣe wo bí ọmọ yahoo ṣe kó pátá tán. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ní ilé ẹjọ́ ló ti ń gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, léyìí tí wọ́n ti béèrè fún àwọn ìwé kan láti wá tẹ́ pẹpẹ síwájú ilé ẹjọ́ tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò rẹ̀, àmọ́ tí ó kọ̀ láti wá kó kalẹ̀ ní ilé ẹjọ́. Ilé ẹjọ́ ló ti wá pàṣẹ nípa bí wọ́n ti fi òfin gbé láti san $10,000 eléyìí tó jẹ́ lójúmọ́ kọ̀ọ̀kan bó bá sì ń kọ̀ láti wá tẹ́ pẹpẹ àwọn ìwé eléyìí tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìròyìn ṣàlàyé wípé èyí gan ni wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ nípasẹ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba nílẹ̀ náà, Letitia James, níwájú adájọ́ Arthur Engoron, eléyìí tí ó gbé àṣẹ ọ̀hún kalẹ̀ wípé kí Donald Trump ó tètè wàá máa tẹ́ pẹpẹ ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ó ti kùnà láti bí ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí tí wọ́n ti fún un ní gbèdéke láti ṣe èyí títí di àfikún ọjọ́ tí wọ́n tún fún un léyìí tí ṣe ọjọ́ 29 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn eré ìdárayá. Ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United tẹ́lẹ̀ rí tó jẹ́ adi àárín gbùngbùn mọ́ Paul Scholes, òun ló ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu Paul Pogba wípé kò mọ nǹkan kan gbá lórí pápá, tó sì wípé ń ṣe lòun ò mọ ìdí gan tí wọ́n fi kà á yẹ mọ́ ara àwọn agbábọ́ọ̀lù tí múṣemúṣe wọn dá múṣemúṣe lágbàáyé. Ó ṣàlàyé pé ìlànà gbábọ́ọ̀lù rẹ̀ àti bó ṣe ń ṣe òun ló jẹ́ pé kò sanmọ́nà tó nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tó wà, tóun sì ti ń retí tipẹ́ wípé ó yẹ kí wọ́n ti gbá a dànù nítorí ìjánikulẹ̀ eléyìí tí máa ń wù níwà, pàápàá jùlọ nínú àwọn ìdíje kan eléyìí tó tún ti wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n gbádùn ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí tí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ díẹ̀ lára àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé Amaechi sọ pé òun sangun dáadáa láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tóun sì tún ní ìrírí ju Ọ̀ṣínbàjò lọ. Mo mú wá fún yín Wípé ìránṣẹ́ Ọlọ́run kan ti ké sí Jonathan láti díje dupò lọ́dún 2023 kó tó bọ́ sórí fún un. Ẹ̀tún rí gbọ́ wípé ẹnìkan tí ń ṣiṣẹ́ nílé ìgbókùpamọ́sí ló ti tẹnu kàpó mọ́ ń ta orí èèyàn ní 50,000 náírà. Mo mú wá fún yín o wípé akẹ́kọ̀ọ́ ti Delta State University tí wọ́n jí gbé ti rí ìdáǹdè gbà báyìí. Mo mú wá fún yín pé iléeṣẹ́ ológun àti àwọn afurasí ikọ̀ ti elétò ààbò ìlà oòrùn gúúsù wọ́n wá kò tí wọ́n ṣekú pààyàn méjì tí wọ́n sì tún ráwọ́ táwọn mẹ́rin nínú wọn. Ẹ̀rí gbọ́ wípé ilé ẹjọ́ ti ní kán lọ gbá ọkùnrin kan tì mọ́lé ná látàrí bí ó ṣe ń fìbálòpọ̀ ṣe ti ọmọbìnrin kan lẹ́kìtì. Mo tún mọ̀ wá fún yín wípé ọmọ yahoo yahoo kan ló ráwọ́ jí pátá onípátá nílé rẹ̀. Ẹ̀tún rí gbọ́ wípé nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Trump ni wọ́n ti ní kó sanwó ìtanràn $10,000 lójoojúmọ́ bó bá kọ̀ láti wá tẹ́ pẹpẹ ìwé síwájú ilé ẹjọ́. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá wípé Scholes ti bẹnu àtẹ́lu Paul Pogba tó sì ní kò mọ nǹkan kan gbá lórí pápá. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì tún ń pè mí. Ó dìgbà kan náà ká tún fìrè pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.